Ire àdúà fún coronavirus kòrò bí iná. Ayé ń ṣàìsàn lóòótọ́, ayé sì nílò ìwòsàn gidi. Kòrò bí iná ti kó sí gbogbo aráyé lára. Àmọ́ kí ló lè wo ayé àwa sàn bí ò ṣe ire àtàdúà? Èmi ò ní ká má gbìyànjú ọgbọ́n àtìmọ̀ ìjìnlẹ̀ ọmọ ẹ̀dá èèyàn rárá, torí ọgbọ́n ṣe pàtàkì tá a bá fẹ́ túnlé ayé wa ṣe. Bá a bá ti ń gbé lápá ọ̀tún, ẹ má jẹ́ á gbàgbé àti gbé lápá òsì kó máa mọ̀ yẹ̀ dànù. Ọgbọ́n Ọlọ́run, àdúrà àti ire lápá òsì. Ọwọ́ ọ̀tún tọ̀tún tòsì báyìí náà la fi wẹwọ́ kọ́wọ́ bá a lè mọ́. Ọgbọ́n ènìyàn nìkan ò sì tó, ọgbọ́n Ọlọ́run nìkan ló lè jẹ́ káyé wa ó dára. Elédùà làbá bẹ̀ kó wáyé àwa sàn, káyé wa ó lè jẹ́ rere. Ọ̀rọ̀ láṣẹ̀dá fi dáyé àti gbogbo ohun tó wà nínú ẹ̀. Aṣẹ̀dá ti déwé tán kó tó dẹ́ranko. Lẹ́yìn tó dá gbogbo wọ̀nyí kó tó dá ẹ̀dá èèyàn. Bọ́mọ ẹranko bá ṣi ewé jẹ tán tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣòjòjò, ewé náà lọmọ ẹranko jẹ tí wọ́n fi rí ìwòsàn padà. Ewé igi àkókò kó bá wa kó gbogbo rúdurùdu èyí wọ̀gbẹ́. Ewé igi ọ̀dúndún kó jẹ́ kọ́dún èyí ó dùn dìgbẹ̀yìn. Ewé igi arère kó bá wa rí gbogbo bí èyí dànù. Èémí imú aṣẹ̀dá lọmọ ènìyàn gbà sára nígbà ìṣẹ̀dá tó fi dá láàyè ọkàn. Afẹ́fẹ́ burúkú kòrò bí iná tó gbòde kan ní wọ́n tún láà gbọ́dọ̀ mí sínú ní gbogbo ọmọ aráyé fi dẹja abomú kiri. Aṣẹ̀dá, jọ̀wọ́ tún èémí ìyè rẹ mí sí wa lára, káyé tún lè rí ìyè padà, jí pépé ṣaragírí, káyé wa ó tún lè dára. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìwòsàn rẹ sọ̀kalẹ̀, káyé wa ó bá tún lè rí ìwòsàn gbà padà. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìfẹ́ rẹ sí wa lọ́kàn, káráyé tún lè máa fìfẹ́ hàn síra wa bí ọgbà àdẹ́rà tìgbà wáṣẹ̀. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìgbọràn rẹ sókan àyà wa, kọ́mọ aráyé lè fìgbọràn síwájú ẹbọ rírú. Ọ̀fẹ́ ní ìgbọràn, owó ẹbọ a máa kani láyà lọ́pọ̀ ọgbà. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìgbàgbọ́ rẹ sínú wa, káráyé lè gbàgbọ́ pé wọ́n lolùwòsàn pípé tó lè wáyé àwa tí ń ṣàìsàn yìí sàn. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìrètí rẹ sínú wa, kí ìrètí pípẹ́ kó má bàa ṣọkàn wa láàárẹ̀. Ayé sì ń retí ògo rẹ o, bú jáde yà wá lẹ́nu pẹ̀lú ìwòsàn. Aṣẹ̀dá, jọ̀wọ́ mí èémí ìtura rẹ sí tomi tara tẹ̀jẹ̀ àgọ́ ara wa. Ara ti kan aráyé gógó, káyé tún lè rí ìtura ọ̀fẹ́ gbà. Méje ni ire èyí, aṣẹ̀dá jọ̀wọ́ jẹ́ kó kíje. Ire kọ̀ọ̀kan fún ọjọ́ kọ̀ọ̀kan tí ń bẹ nínú ọjọ́ méjèèje àárín ọ̀sẹ̀. Ire kọ̀ọ̀kan fún ọ̀sẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin inú oṣù. Káyé wa ó lè rẹ́rìn-ín ìgbẹ̀yìn, kíre yìí ó sì lè ṣẹ bí ọṣẹ. Ire fún gbogbo oṣù méjèèjì láàánú ọdún. Káyé wa ó lè là lẹ́yìn làálàá ìjàkálẹ̀ àrùn tó fẹ́ là wá mọ́lẹ̀ yìí. Kọ́rọ̀ wa má bàa sú Elédùà lóṣù yìí. Inú wa ó dùn lọ́dún èyí ni kò ní í dẹ̀ mí. Ire lónìí, ọrọ̀ lọ́la ní tàwa. Àwa ò ní kú, àwa ò ní rùn, àìsàn ò ní ṣe wá, àwa ò ní ṣàìsàn. Tèmi tẹ̀yin lájọ jọrọ̀ ilẹ̀ yìí bó dọ̀la. Tèmi tẹ̀yin lájọ fa ìkú dẹ́gbẹ̀ra. Àjàǹkóró dùgbẹ̀ mo wíre èyí ná. Arọ̀ wá ṣẹ̀dá òkè jẹ́ kó rọ̀ mọ́. Àjàǹkóró dùgbẹ̀ náà rèé, alágbẹ̀dẹ ọ̀run.